Mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo forí jì wọ́n, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìdá ti tán, èmi ò já mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé òun lè kó jáde, kó má bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́rì bá wà, evidence wà, ó lè má bẹ̀bẹ̀ o, pé à evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tún orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí tọ́lọ́n, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi gan ò lè travel, bẹ̀tẹ̀ mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan. Kó yá kájọ máa lo ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àáké sín gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó o tètè withdraw rẹ̀. Torúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sérè tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n, but ó dáa kẹ́ni tó parọ́ agree pé ló ń pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjìn. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ ẹ yá, ẹ dákun, ẹ bá ń dáwó yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ bí ó bá dá owó padà fọ́kọ àwọn, àwọn ò ní kọ́bọ̀ táwọn ó dá padà fẹ́mi. Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí. Mo ní message ẹ̀ lórí fóònù mi. Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ̀. Ọkọ ló ti sá lọ látọdún kan yìí, mi ò gbúrò owó mi. Ṣé màá wá jẹ ìyà kó pọ̀nmọ̀pọ̀nmọ̀ ètè nígbà wọ́n bà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tó wá fi over 12 million sílẹ̀? Kò possible. Bá mi gbìyànjú báwọn nǹkan yìí bá ti wọlé sórí gbogbo, ó lọ sórí newspaper, ó lọ sí ìwé ìròyìn, ó lọ sí kinní kan. Mi ò ní, mo withdraw gbogbo yẹn. Èmi náà fẹ́ àlàáfíà, bẹ́ẹ̀ tí bá mi tún orúkọ mi ṣe padà. Béèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn tó lórúkọ láyé o. Ẹ wo àtiyọ ọdún tí mo ti ń build orúkọ bọ̀ láti 1985 up to today, kẹ́nìkan sì dìde kó dẹ̀ ló wọ́n ti orúkọ yẹn wó lẹ́ni táwọn tó yẹ káwọn yẹn wò pé ah, bó bá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn, kò yẹ kó jẹ́ wọ́. Ìyẹn ti kọjá, èmi ò bínú, bẹ́ẹ̀ ká tó lè stop case ní kóòtù, bá mi yanjú àwọn nǹkan wọ̀nyí. Báwọn nǹkan wọ̀nyí bá ti yanjú, ó ti tán. Èmi ò bínú, mi ò dẹ̀ já. Àmọ́ táwọn nǹkan wọ̀nyí ò bá yanjú, yóò difficult fẹ́mi náà láti withdraw case. Bíjọba bá dẹ̀ ń take action, yóò difficult fún mi láti kó wọn lọ́wọ́. Àti dọ́mọ ìyanu ẹ̀sìn òǹkàlùkù, ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ àjọṣe ló máa ń dínkù. Èèyàn kàn mọ ìwà òǹkàlùkù ni pé ah, bó ṣe yẹ ń bá lágbájá rìn ní, bó ṣe yẹ ń bá lágbájá rìn ní, bó ṣe yẹ ń gbèjà lágbájá tó ní. Adúníyà madrasatun wa zamanu wa ustad wa. Ilé ayé sùkúù ni o. Ìwà àwọn èèyàn inú ẹ̀ ní tíṣà tí wọ́n máa kọ́ yẹn pé ò tí ì gbọ́n tó bí wọ́n ṣe ń ṣayé ni. Nítorí náà, àwọn bàbá mi tí wọ́n ti pè mí, pàápàá bàbá mi Hamidu Ajíbádé tí mo ní respect fún, mo surrender fún yín, mi ò jẹ́ kọjá level yẹn. Bàbá Ìmáàmù Ìbàdàn, ó surrender fún yín. Kódà ó fi dórí aṣíwájú wa yẹn, chairman PDP, mo surrender fún yín. Mi ò alẹ́ alájẹ ọlọ́pọ̀ èèyàn, mi ò, mo ti surrender fún yín. Bẹ̀tẹ̀ ẹ dákun, ṣe rí gbogbo nǹkan yòókù tí mo kà ẹ, yóò lórí ìwé ìròyìn, yóò lọ gbá, èmi náà ti withdraw gbogbo yẹn. But àwọn tó wí yẹn, kó mú ní kọ̀ọ̀kan bó ṣe kà á tí ń bínú sọ̀rọ̀ yẹn, kó bá mú ní kọ̀ọ̀kan. Ní tẹ̀yàn kì í fi báyàn lórúkọ jẹ́ nìyẹn. Ìbà lórúkọ jẹ́ máa ń rìn gan-an, àtúnṣe kì í sábà rìn mọ́. Ẹlòmíín ní fídíò yẹn lọ́wọ́ dọ̀là, ó lè jẹ́ pé gbàtẹ́mi ò bá sí láyé mọ́ ní òfin àwọn ọmọ mi pèsè bí bàbá rẹ̀ ní ẹ sọ báyìí ń parẹ́. Tẹ́nìkan ò dẹ̀ sí nílẹ̀ Yorùbá yìí, ní gbogbo ayé yìí, tó lè sọ pé èmi sọ bẹ́ẹ̀ nípa òun tàbí mo bòun lórúkọ jẹ́ rí. Kò rí bẹ́ẹ̀ rí. Èmi náà dìtà mi pé ń fẹ́ nìkan jófin ni, àmọ́ tí ò ní jẹ́ kí n fi jófin ní káwọn nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀. Dá àwọn orúkọ yẹn padà bó ṣe yẹ kó rí, kó dẹ̀ owó tó dúró fún, bá mi dá a padà. Alhamdulilayi, àjẹ ọdún yìí tá a lọ, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ sí àjẹ ọdún yìí, ó bẹ̀rẹ̀ látòrí àwọn ti London, àwọn ti Côte d'Ivoire, àwọn ti Kútọ́nù. Ah, Ọlọ́run bá ní san yín lẹ́san dáadáa. Ká tó wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa lọ láti Nàìjíríà. Àjẹ ọdún yìí, agbádùn rẹ̀. Mo ti gbádùn àjẹ bẹ́ẹ̀ yẹn kẹ́yìn, bóyá gbà tí mo wà ní active hajj, tí o ṣe pé mo ń wọlé, mo ń sáré jáde torí pé òkúkú kẹfìlì tí mi ò tí busy ní ala tí mo ti gbádùn hajj bẹ́ẹ̀ yẹn kẹ́yìn. Gbogbo àwọn èèyàn mi tó lọ ní ń fàdúrà ránṣẹ́, ń bẹ́nu àwọn tá a kó fún ẹrú Ọlọ́run yìí, ẹrú Ọlọ́run kan tá a kó àwọn kan fún ní last year, Wàláhì, ń bẹnu ẹni ó súnmọ́ mi tí ò kí mi dòní, tí ò kí mi dòní pé irú kí lè lọ fà wọ́n ṣe. A máa gbà pé yẹn ti lọ ṣàtúnṣe. Bó o bá ti ṣàtúnṣe hàn, ọmọ ìyájọ ni wánú ẹ̀sìn. Èèyàn kan wà kẹ́fù, èèyàn ò ní kọjá yìí ẹni, èèyàn ọmọ lẹ́vù níbi mo bá yé dé. Gbogbo kí n máa bẹ́ẹ̀ nìkan fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì, ó tó gẹ́. Wọn bá bú bàbá kan, kó náà wá àwọn ọmọ ẹ̀ tí ó ti jáde ni o. Àwọn bàbá wa nú ẹ̀sìn, àwọn bàbá wa nú ẹ̀sìn tí wọn bá kà wọn náà, bàbá làwa náà wà o. Bàbá tiẹ̀ tí di bàbá àgbà, àwọn náà ń bẹ náà tí wọ́n mọ̀ pé lásìwájú ẹ̀sìn, inú ẹ̀ làwa náà wà o. Bàbá tí wọn bá faṣọ rẹ̀ ya, kó pa àwọn ọmọ ẹ̀, nítorí jọ́tà ń pe gbogbo yín pé ẹjẹ́ àjọ jàjà kínní ìyá àríyín mọ́, ó kálukú gbórí sápamọ́ ni. Àwa náà láti gbórí tiwa náà pamọ́, torí páà náà lórúkọ tá a fẹ́ protect. Ó wà nú ẹni tá a gbèjà tí mo padà gbọ́ tó sọ yìí pé ìjà wo náà wọ́n ń jà látijọ́, kí ni wọ́n ń bá ìjà tí wọ́n akọ́ yẹn ń gbé ládùúrú fìtínà tá a ṣe nítorí ọ̀rọ̀ yìí bàbá tó àwa ti yọ̀ọ̀dá yẹn. Bọ́ bá dijọ́ míì tá a bá dìde, wọ́n mọ̀ pé a ti ṣiṣẹ́ síwájú. Èmi àti gbogbo àwọn tá a jọ ṣe tí mi ní láìka àti dárúkọ wọn nítorí ìdí, torí káwọn tó má kóra wọn jọ lórí ọ̀rọ̀ yìí. Èmi ti withdraw everything. Àmẹ́lẹ̀ yìí, báwọn nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, yóò difficult láti withdraw o. Tún orúkọ mi ṣe padà. Gbogbo ohun tó fi pè mí lórúkọ bú àti ń ṣe gbẹ́rẹ́ àti ó ń fi abẹ́rẹ́ jẹyin àti gbogbo nǹkan wọ̀nyẹn, lọ ṣe retraction one after another. Mo parọ́ mọ́ lágbájá ni o, foríjì mi. Èmi náà wà keep ẹ̀, àwọn ọmọ mi ò keep ẹ̀ nítorí ọjọ́ iwájú. Àwọn kan ní ẹ̀ bà wọ́n lórúkọ jẹ́ táwa jà tá a fẹ́ kú bẹ́ẹ̀, tá a mọ̀ pé tí ó padà gbẹ̀yìn ẹ̀ nìyí. Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà á.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.